Ẹja rántí ilé o, ẹja rántí ilé, ẹja rántí ilé o, ẹja rántí ilé. Gbogbo ẹni wà lájò, gbogbo ẹni wà lájò, ẹja rántí ilé. Ilé làbọ̀ sí mi oko o, ilé làbọ̀ sí mi oko, ilé làbọ̀ sí mi oko o, ilé làbọ̀ sí mi oko. Gbogbo ẹni wà lájò, gbogbo ẹni wà lájò, ẹja rántí ilé.
Àjò lè dàbí ilé, ẹ jẹ́ ká padà sílé. Ilé bàbá ò gbọ́dọ̀ bọ́mọ lẹ́rù lọ, ẹ jẹ́ á lọ jà fún ilẹ̀ wa. Ilé ti yá o, ẹ jẹ́ padà sílé, ká lọ tún ilẹ̀ wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sílé. Ilé kókó ń dágbé o, ilé ti yá o, ẹ jẹ́ padà sílé, ká lọ tún ilẹ̀ wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sílé. Ilé kókó ń dágbé o. Odò tó gbàgbé orísun rẹ̀, ó ṣetán àti gbẹ. Ẹni bá sọ lẹ́nu ńkọ́, ó ṣàbòyà kọ́ ni. Kò sẹ́ni máa tún ilẹ̀ wa ṣe, àfi kí wọ́n gbà á lọ́wọ́ wa. Kí àwọn ọmọ wa má di ẹrú ayé, kí ilẹ̀ wa má dilẹ̀ onílẹ̀ o. Ilé ti yá o, ẹ jẹ́ padà sílé, ká lọ tún ilẹ̀ wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sílé. Ilé kókó ń dágbé o, ilé ti yá o, ẹ jẹ́ padà sílé, ká lọ tún ilẹ̀ wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sílé. Ilé kókó ń dágbé o. Ilé ti yá o, ẹ jẹ́ padà sílé. Ilé nìrẹ wà o, ẹ má jẹ́ sọ lẹ́nu o. Ilé kókó ń dágbé. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, ẹ bàjẹ́ lórí Àrẹ̀sà. Ẹ má má jẹ́ ó bàjẹ́ lórí wa. Ilé ti yá. Mo wí tèmi o.
So ilé ti yá nìyẹn o. Ilé ti yá. So mo ń bọ̀, ẹ má bínú. Ah, gbogbo wa dákẹ́ ní ṣáà ní nǹkan kan tá a fẹ́ sọ sí ilé ti yá ni. Àbí what's with the silence? Ẹ ṣé jàre ìyá mi. Ah, ó ga ọ̀. Ṣé à ń ronú sí ni àbí? Ṣé à ń ronú sí ni?
Actually, she book how it started with the, I believe that's in voice, right? So I like the book.
Bàbá mi àgbọ́ yín dáadáa o, nẹ́tíwọ́ọ̀kì.
That Ah, okay, but I'll come in another.
Nẹ́tíwọ́ọ̀kì yóò jẹ́ ká gbọ́ yín o. Okay.
Ó yá, ẹ̀yin ìyá mi, kí lẹ rí sọ sí? Ok, ṣé ẹ ti ṣe fẹ́ try so that pé ẹ clear díẹ̀? Ah, ok, wọ́n ti mute. Alright, ẹ̀yin ìyá mi, kí lẹ fẹ́ sọ sí?
Ṣé mo ti clear dáadáa sí?
Ok, ẹ ti clear, mo ti ń gbọ́ yín báyìí.
Nǹkan tí mo fẹ́, like, what I said was, I like how it started. I like the vocal. I believe that's a male's voice that started. So it's a powerful vocal.
Bẹ́ẹ̀.
I like the melody, and which I believe that's your. So I like interplay between the male's voice that started and then your melody thereafter. So it's nice. It's very lovely. I like it. Yeah.
Thank you, thank you, thank you so much. Thank you. Ẹ ṣeun gan ni. So, ìyá mi orí rẹwà, ṣe máa bá wa dá sí? Ìyá Àwékíní sọ pé network àwọn ò dáa, so a máa yọ̀ǹda wọn. Àbí ìyá orí inú?
Okay, yeah. Ẹ wá, ṣebí ẹ kọ́ Ilé tí yá yìí fún wa ní ọjọ́ launching, àbí?
Bẹ́ẹ̀ ni.
But ṣé ẹ play ìbẹ̀rẹ̀ yìí ni? Yeah.
Tẹ́ bá rántí, okay, ó dà pé ti kúrò gbà ọ́ bóyá ẹ gbọ́. Oh, ah, he added this afterwards.
Oh, okay, because I was like, ah, pé Ilé tí yá yìí gbó wà lára nǹkan tẹ kọ́ bọ̀ ti bẹ̀rẹ̀ yẹn. So,
Oh, no. It's there. It's there. But I'm okay. The one that I sing, that I perform, is performance. So he doesn't come. He doesn't. He's not on the performance.
kò ní ẹ lò ó fún performance.
Right. He's not on the performance. But he's on.
Wow, this one is so unique. Like, ṣé rí mo dẹ̀ ní orin mi dẹ̀ tí ì gbọ́. Can you imagine? It's so unique.
Shame on you.
Ìgbà tí mo kọ́kọ́ gbọ́, mo ní àá ṣé orin ìyá wọn lálẹ́ náà la ṣì ń gbọ́ àbí àti wà lánàá platform? Ẹni tí mo sọ pé this one na Fuji. I really love the intro. As a matter of fact, mo ti fẹ́ ta sí Bàbá Fádàrẹ pé Bàbá Fádàrẹ ò tí sọ̀rọ̀ látẹ̀kọ́ pé bóyá ìyá ọmọ aládé ẹ̀ tí bóyá ẹ máa lọ kọrin tó fẹ́ jọ Fuji àbí orin àpàlà, irú àwọn orin tí Bàbá Fádàrẹ máa ń play fún wa nígbà ní orí lórí Clubhouse nígbà yẹn.
Tó máa ń like, I know, lórí Clubhouse.
I wanted to say that kẹ́ tó play orin. So gbà tí mo wá gbọ́ Fuji, mo rò pé wow, pé nǹkan tí, but I love the intro. I love the beginning. It's so unique. Oh, sounds so unique, and mo love bẹ́yìn náà ṣe wọlé pẹ̀lú ohun bọ́ra yín bí àṣà ìyá tójú olóhùn bọ́ra, ìyá wa olóhùn bọ́ra.
Oh my.
Oh, àwọn orin yìí wọ́n ṣáà ń compete pẹ̀lú number one mi ṣàbọ̀, kò sí problem. Ẹ ti challenge mi, I need to go and listen more. But mo like ele, ó wà so unique. Kò ṣe takuntakun.
Ó dà pé network tí yín náà ti ń break o. Network yín break, mi ò gbọ́ yín. Ṣé wà nínú tunnel ni? Ẹ́ ṣé nínú tunnel lẹ wà ní, ìyá mi? 'Cause it's like ibi tẹ́ ẹ wà á lè gbọ́ yín o. A kì í pa ohùn mọ́ ohùn agogo, a kì í pa ohùn mọ́ agogo lẹ́nu o. Bóyá ẹ ti wọ tunnel. Alright, so ah. Ẹ mọ àwọn movies tó yẹ pé tí o bá fẹ́ sọ nǹkan tó wà very very important yẹn, tó o máa sọ pé kẹ́ni yẹn sọ hello hello, téèyàn máa gbọ́ tó ń sọ̀rọ̀ bọ̀, ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ, nǹkan tó ń ṣẹlẹ̀ nílé. Mo mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ bọ̀, ah, we can't hear you. We cannot hear you at all. You're like those horror movies and somebody's trying to call somebody but you won't hear them. So yeah, ìyá mi, I could envision a man literally calling out to people with a gong in his hands. Bẹ́ẹ̀ ni o. Àwọn ancestors wa náà ni wọ́n ń pè wá pé ká padà sílé.
And a lot of people, when they hear this song, they're probably thinking I'm speaking to diaspora. It's not a diasporan song, or it's not only for diaspora. It's also for àwa tá wà nílé, for those of us at home, because many of us live in the cities now. We have abandoned our villages. We don't tend to our land anymore. That's why people are able to come and disturb the peace in there. And oh, okay, maybe it's the rain. Yeah, so leaving our land for people to come and do whatever they want. Now we have Chinese people buying up our lands. We have Lebanese people, they already have a good portion of our lands. We have, is he herdsmen, àbí Boko Haram or whichever one, taking control of our lands because we have abandoned it, so to speak. Because if we were still actively involved in our villages the way we're supposed to, everybody has run out of the village to go live in the cities, I don't think things would be as bad as it is right now. But because majority of the people are now in the cities and they can't even be bothered with whatever it is that is going on in the villages. And the villages, unfortunately, is where all the àlùmọ́nì, all the good things, all the resources, they're all in the village. They intentionally created village people for you so that you run away from village people. But that is where your greatness is. That is where your wealth is, really. So hopefully people will listen to these words and do the needful. So it's not only for people in the diaspora, it's for everybody, home and abroad. So that is Ilé Ti Yá. Unfortunately, we can't hear Ìyá mi because of the rain. So we're going to move on if nobody else has anything to say. Ìyá Orílẹ̀, ṣé ní nǹkan tẹ́ fẹ́ sọ? Do you have anything to add to it? Bẹ́ẹ̀ni, absolutely. And they're intentionally making us leave our lands. If we think it's by accident, excuse me, if we think it's by accident that people are actually leaving Africa, because it's not only in Nigeria, it's everywhere. It's not by accident, it's by design. They're making us leave our lands so that they can take over. You see a lot of foreigners living well off of our lands, having, okay, no problem, having, what do they call this thing? Homestead, I be homestead, I be homestead on our lands, creating off-grid living, living great, living, oh God, look at man do me. I'm like, ah, like homestead, exactly. They're living great, they're doing well off our lands, but we that we own the land go back. First of all, it's not easy for us to go back and just say, "I want to go back." And then when you go back, go sometimes, oh, well, Ọlọ́run la wà. Let me just keep it there. But this song is for all of us, both home and abroad, to make sure we don't lose. Because once we lose our land, once we lose our land, ẹ sọ pé what? Ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ. Ah, k'Ọlọ́run má jẹ́ ká dèrò museum. Because people might hear that and think it cannot happen. But the same thing happened with the people of Kemet. Where are they today? They're in the museum. So tẹ́ ẹ bá fẹ́ dára museum, if you don't want to become museum people, it will be best for you to do your part and go back to wherever it is. And èmi ó bá èmi náà wí o. This is a song for all of us. I should not say just certain people. It's for all of us. We must go back home. Otherwise, ká má máa di ẹni tó ń ráre ní orílẹ̀ ayé. Yes. Yes, ìyá mi. Yes. It's ridiculous. All this. Anyway, I don't want to get emotional about all that stuff because ó máa ń dùn mí. And the funny thing is, I bought a few acres of land with the intention of going back to go build my own little village. But somehow, somehow, I ended up, I don't even want to talk about it. So, Ilé ti yá, gbogbo ẹ̀yin ará mi, please, let's go back home and fix home before we lose it. For the sake of our children, for the sake of our future generation. Because if we still have it, who's to say what's going to happen in the next 100 years with the way they are bombarding our land right now? With the way they are bombarding our land right now.
It's for the sake of our children. Kọ́ má di ẹrú ayé. The song says it. Kọ́ má di ẹrú ayé. The Egyptians or the Kemet people that exist, they're in the shadows now. They live in the shadows. People don't even know they exist. A word, they say, is enough for the wise. Which Baba? So let's move on to the next song. So a ti délé báyìí o. Ìgbà tá délé, kí la bá? We have reached home. I keep forgetting I'm supposed to be speaking English for the sake of people who do not understand Yoruba but are interested in the song. So we have arrived at home now. So now what is at home for us to deal with? First things first, because these things, we cannot avoid them. We have to face them hands on, head on. Mi ò gbóyìnbó.
Kí ni ọ̀tẹ̀ yìí máa dà fún wa? Ẹ wo ibi tẹ̀m̀bẹ̀lẹ̀kún bá wà dé. Àfi kí a ṣá máa bẹ̀rù. Báwo ni a ṣe máa gbérí o? Níbo ni ọ̀tẹ̀ yìí máa gbé wa dé? Ẹ ṣe tọrọ ìrànwọ́. Ẹ ṣe tí mo wà ò ṣọ̀kan. Ẹ ṣe tá fi ń dún mọ̀húrú mọ́ra wa, ọmọ ìyá la jẹ́, ọmọ ìyá la jẹ́. Tá fi ń dalẹ̀ ara wa o. Ẹ ṣe, ẹ ṣe tá fi ń gbẹ̀yìn ẹ̀fọ́ jẹ́. Ẹ̀kọ́ yẹ wá ní o. Tí a kò bá fọ̀tẹ̀ sílẹ̀, a ò ní rí à ń lọ. Ìwà ọ̀dàlẹ̀ yìí kò dá nǹkan. Àwọn tí wọn ò tó wá ni ó padà jọba lórí wa. Ṣe tí mo wà ò ṣọ̀kan.
Ọ̀tẹ̀ nìyẹn o. Alright, ìyá mi, mi mẹ́ni tẹ̀ ń sọ náà, but oh, ẹ wo, ẹ jẹ́ á fi sẹ́nu ká dákẹ́. So ọ̀tẹ̀ nìyẹn o, ẹ̀yin ìyá mi. Ibi tí ọ̀tẹ̀ bá wa dé náà la wà yìí o. A ní ká máa bọ̀ nílé, ká wá tún ilé ṣe. Ìgbà tá a máa délé, kí la bá? Ọ̀tẹ̀ lóríṣiríṣi. So ẹ sọ, ẹ jẹ́ ká mi ò tí ì rí ọ̀kankan tó sọ kankan pa ẹ̀ o. Àwọn oní mic ò ṣí mic, àwọn oní comment ò ṣí. Nobody dey talk, àbí ọ̀tẹ̀ náà tẹ gbogbo wa.
Ọ̀tẹ̀ is Banger, banger ṣe ọ̀tẹ̀ onítẹ̀wá, ẹ dákun, ẹ má yẹ kọ́ tẹ̀ tẹ̀ wá.
Nígbà tẹ́ ẹ̀ lẹ sọ.
Ọ̀tẹ̀ is banger. I love ọ̀tẹ̀. Yeah, mo like ọ̀tẹ̀ náà because ẹ rántí wípé èmi láti bẹ̀rẹ̀, when you were still teasing us with a little bit of the song tẹ ṣe fi ṣe nígbà tẹ fi máa ń fi ṣe advert nígbà yẹn ká tó ṣe launching, mo máa ń imagine pé, ah, báwo ni orin yìí máa ṣe dùn sí o tá a máa fi gbọ́ gbọ́ complete ẹ̀. But ìgbà tẹ wá tẹ play ẹ̀ ní tẹ perform ẹ̀ níjọ́ launching, it was so nice. Mo ní, "Wow, at last, orin tí mo ti ń look forward láti gbọ́ complete version ẹ̀." So yeah, Ọ̀tẹ̀ is one of my fave too. Ó bá everybody wí ni because ó bá wa, in fact, bẹ́ẹ̀ ṣe tó àwọn orin yẹn, ó make sense because gbogbo eléyìí tá à ń play fún wa ń sìn, àwa gangan individually, as a people náà, collectively, ó bá wa wí. Àwọn èèyàn máa tutọ́ funfun síta, wọ́n á tu dúdú sínú, àbí ọ̀rọ̀ yẹn pé wọ́n á gbé dúdú sínú. Àtàbá tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ara wa, instead of ká dẹ̀ pera wa, ká bára wa sọ, ẹ mọ̀, ẹ ti rí àwọn kan tó ti máa lọ sẹ́yìn, tó ti máa lọ máa. So orin yẹn, ó make sense, ó bá wa wí, ó bá wa wí gidigidi gan. Ọ̀tẹ̀, I love it. It's one of my faves. So
Hypocrisy, exactly.
Yeah, we need to do better. I need láti ṣe ká ṣe better. Tá bá pera wa ní ọmọ ìyá kan náà, tá bá sọ pé ọmọ rúmọlẹ̀ ẹsẹ̀, tá bá fẹ́ máa parọ́ tanra wa, because èmi máa ń wò wípé a lè máa bá àwọn tó ń ṣe ẹ̀sìn àjòjì, ká máa bá wọn sòótọ́ ọ̀rọ̀, táwọn náà bá wà láàrin ara wa, ká má wá lè bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ká má lè bára wa sọ.
Ó dàbí orin tí ìkan lára àwọn orin, ẹ má bínú pé mò ń gbé orin Benny Lin wọ review gbogbo nìṣe, but mo kàn fi ń ṣe example. Ó dàbí ìkan lára àwọn orin tí Benny Lin náà ṣe nínú album tiwọn náà tó ṣe release, tó sọ̀rọ̀ nípa, mi mọ̀ bóyá ẹ ti gbọ́ orin yẹn, tó sọ pé ìṣẹ̀ṣe ò ní ká má ṣiṣẹ́, something like that. pé o jẹ́yà olórìṣà kò ní pé kó má lọ ṣiṣẹ́, ṣe understand?
Yeah, mo ti gbọ́.
Ẹ̀ ojó nífà kò ní pé kó má ṣiṣẹ́. It is like that is a song that is talking directly to oníṣẹ̀ṣe, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
That song is talking directly to us as oníṣẹ̀ṣe. And this one also, èmi mo mọ̀ pé okay, ẹ sọ specifically o, or bóyá kò sọ̀rọ̀ specifically as oníṣẹ̀ṣe. This said it like pé okay, bíi pé ẹ̀ ń bá àwa ọmọ Yorùbá sọ̀rọ̀ generally, ṣe understand? Which is very good. But èmi ń sèmi relate ẹ̀ mọ́ inú irú ibi tá a wà pé àwa a lè máa sọ pé àwọn kan ń ṣe bákan, then àwọn nǹkan tó ń ṣe yẹ káwa náà wá máa bára wa nínú ẹ̀. So gbogbo nìṣe, ah, sorry, mo ní gbogbo nìṣe, ọ̀tẹ̀ is a banger, is one of the bangers.
Is a banger.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. So, ta ló tún?
So kí ni Ibẹ̀.
Okay, ọ̀ya, ẹ sọ̀rọ̀.
Mo like orin ọ̀tẹ̀ yìí gan. Ṣe mọ̀ pé nígbà tí ẹ ń wo orin tí tẹ máa fi ṣe launching, orin pẹ̀lú àwọn orin tí most of us gbé pé, "Ah, ẹ jẹ́ ká ṣe
Gbogbo àtọyún, ẹ káàbọ̀.
nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín wa lọ́wọ́lọ́wọ́, àmì tó ti ṣẹlẹ̀ in the past, tó yẹ pé ó dàbẹ̀ ni pé àìtí kọ́gbọ́n tó dẹ̀ yìí fà wá sẹ́yìn, òun ni nǹkan tẹ́ mẹ́nu lé yìí. So èmi like orin yẹn gan. Ìyá mi ti sọ̀rọ̀ nípa ti Padà sílé nǹkan tá a bá mo èmi fẹ́ sọ̀rọ̀ nípa àwùjọ wa ní community wa gangan. Nǹkan tí ọ̀tẹ̀ tó ti dálẹ̀ láàrin wa kò ń ṣe nǹkan díẹ̀, kò tiẹ̀ ń ṣe nǹkan díẹ̀. Ó ti fà wá sẹ́yìn so many places. Ó ti dá ìdènà àjákulẹ̀ ibi tá a wà lénìí nínú ìlú Nàìjíríà yẹn. Ọ̀tẹ̀ náà ló gbé wa débẹ̀. Àbá má sí níbẹ̀ tá pé àwọn bàbá wa ń gbà yẹn, gbogbo wọn fi ìmọ̀ ṣọ̀kan pé à ibi báyìí la fẹ́ ká kọrí sí o. Mo mọ̀ pé àní sí nínú Nàìjíríà tá a wà yẹn. Káwọn kan máa ṣe, káwọn kan máa ṣe tiwọn lẹ́yìn, kan máa ṣe bẹ́ẹ̀ ni káwọn náà fẹ́ jẹ́ ọ̀gá. Kíní yẹn bà wá jẹ́ gan. Kẹ má gbà fún èèyàn kan pé ẹni yìí jẹ́, ó jẹ́ ẹni tó mọ̀ye ju gbogbo wa lọ, ká má gbà fún ó pẹ̀lú nǹkan tó bí wa. Ọ̀tẹ̀ dẹ̀ ní gbogbo nǹkan yẹn máa ń lead sí. Ọ̀tẹ̀ ni, kò sí ni ọ̀tẹ̀ yẹn ló máa lead sí pé ẹ kì í ẹ fẹ́ gbà fún ẹni tẹ́ mọ̀ tí gbogbo ó wà obvious ẹni yìí ó mọ̀, ó ní òye ju gbogbo àwa tá a wà níbí yìí lọ. Ọ̀tẹ̀ yẹn òun ló lead sí pé à nígbà fẹ́ nìyẹn. Ó dẹ̀ ti ó ti ṣe nǹkan ibi láàrin wa gidi gan. Tá a bá fẹ́ move forward gẹ́gẹ́ bí ìran ní ayé tá a wà nísìnyìí, a gbọ́dọ̀ fi ọ̀tẹ̀ sílẹ̀ o. Ẹ kò ṣe pé bóyìnbó ò ń ṣe ọ̀tẹ̀ láàrin ara wọn, ṣùgbọ́n tó bá ti jẹ́ important thing pé lórí ìlú wọn, òyìnbó ò ń ṣe ọ̀tẹ̀ àwọn lórí ìran wọn, wọ́n ń ṣe ọ̀tẹ̀ o.
Bẹ́ẹ̀ni, bàbá mi. Lórí ìran wọn, they don't play about that.
Wọ́n lè ṣe ọ̀tẹ̀ níbi iṣẹ́, even níbi iṣẹ́ gan. Tó bá ti rí pé ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ara wọn ti lè join níbi iṣẹ́ yẹn, ẹ lè rí wọn kán ṣọ̀tẹ̀ ara wọn láéláé, àfi tó àwọn nìkan bá wà láàrin ara wọn. Ṣùgbọ́n tó kan tó bá ti di pé lórí ìran wọn pé à wọ́n fẹ́ mú ìran wọn lọ síwájú, òyìnbó ò lè ever bá yín ṣọ̀tẹ̀.
They don't play with that.
Wọn ò lè ever fi ìran wọn sílẹ̀ kán wá gbé ìran oníran sórí. Òdodo àṣelékè, kínní kan, ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni òdodo àṣelékè, ara ọ̀tẹ̀ náà ni. We have to be honest, ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ náà ń pè bẹ́ẹ̀. Kéèyàn má ní this, kó má mọ ojú, kó má mọ ọra, ọ̀tẹ̀ ni, ara ọ̀tẹ̀ ni gbogbo ẹ̀. So orin yẹn ó ń bá gbogbo wa wí o. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, ká lè move forward, ká lè bá ẹgbẹ́ pé. Kò ṣe bá ẹgbẹ́ pé nìkan nínú ilẹ̀, lórí ilẹ̀ wa, ní àgbálá ayé, ká lè bá ẹgbẹ́ pé. Àmọ́ àwọn tó jẹ́gbẹ́ wa, àmọ́ àwọn tó jẹ́ sàwáwù wa ní àgbálá ayé, tá jọ wà ní the same level nígbà kan rí, tí gbogbo wa ti wá di rìẹ̀rìẹ̀ nísìnyí, a lè dúró sórí ilẹ̀ wa mọ́. Ibi tọ́tẹ̀ tó bá wa dé òun nìyẹn. So ẹ jẹ́ fún ẹlòmíràn láàyè.
Ẹ ṣeun. Ẹ ṣé gan ni, ìyá wa. Ah,
No, mo mo like it.
yeah,
So I like the percussion. I don't know if it's sax or if it's a trumpet, but whatever it is, I like it. And then I like your vocal there. It's low tempo. It reminds me sort of like neo soul. But the message is actually what caught my attention. I really appreciate the message. So yeah, it's a nice song. I love it.
Ẹ ṣeun. Thank you so much. I appreciate. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sókè, àyè wà fún yín kẹ́ wá sókè o, tẹ́ bá fẹ́ dá sí ètò. We're having a the album review today. Today is a special show. I'm not supposed to be speaking Yoruba, but I keep forgetting. I have to keep reminding myself. I should have Baba Father Militi. I'm supposed to be speaking English so that other people who do not understand the language can also participate and kind of. These songs are available for sale on tojubokun.com, or you can go to bandcamp.com to go purchase your copies. Your support is very, very absolutely needed because you supporting me will allow me to continue to make this type of music independently without. So, ẹ dákun, your support is highly, highly appreciated. And for those of us who cannot afford to buy for one of whatever is, even though on Bandcamp, actually, You can decide to buy one or two or three or four. You don't have to buy the entire album. That's why I kind of left Bandcamp, because it gives you the choice to either buy one or two songs rather than buy the whole entire album. So you can do that as well. Or you buy the full album on my page. And it's best for you to purchase on Bandcamp. If you do end up buying on Bandcamp, it's best to purchase on Friday because they do this thing where the artists get the full amount. They don't take any something. So Fridays are best for Bandcamp. On my side, it's coming directly to me, so that's not an issue. So ẹ ṣé gan ni gbogbo ilé, thank you so much. Ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ came to me. I don't know. I don't know what I was thinking. It was in the very beginning, my beginning phase of realizing that I could write songs. So I was just writing all those songs at that time. So Ọ̀tẹ̀ came to me, and yeah, there it is. So ẹ ṣé gan ni gbogbo ilé, thank you so much. I appreciate. So we're going to move on to the next song if nobody wants to come up to talk about this song anymore. So we're going to move on. We have arrived at home. We have faced Ọ̀tẹ̀. Now we have another problem. Listen.
Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé. Ẹ rojú olè, ṣùgbọ́n ẹ ò mú. Òṣèlú tí ń jẹ̀lú run. Ẹ rojú olè, ṣùgbọ́n ẹ ò mú. Ènìyàn tó bá jalè lẹ́ẹ̀kan tó wá dàrán borí, aṣọ lè ló dàbúrà o, dàbúrà dàbúrà. Ẹni abẹ níṣẹ́ ń kọ́ tó ń gbé owó ribiribi tó ju owó iṣẹ́ lọ. Kò tiẹ̀ fẹ́ mọ̀ bí wọ́n ti ń rí owó yìí o. Ṣe ń rojú olè, ṣùgbọ́n ẹ ò mú. Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ó ń lọ fèèyàn ṣògùn owó. Ẹ rojú olè, ṣùgbọ́n ẹ ò mú. Ènìyàn tó bá jalè lẹ́ẹ̀kan tó wá dàrán borí, aṣọ lè lọ dàbúrà o, dàbúrà dàbúrà. Báwo la ṣe fẹ́ ní ìlọsíwájú o? Báwo ni ìlú ṣe máa tòrò? Àrùn ti tán ní ilẹ̀, ṣùgbọ́n irọ́ là bá lọ. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ lọ, ta ló ń pọ́n níyọ̀? A tún pọ̀ ọmọ ẹ̀dìyẹ wa lọ́wọ́ ikú. Ó ní wọn ò jẹ́ kó ń lọ àtọwọ́ jẹ́. Ẹ rojú Tó bá jáde lẹ́ẹ̀kan tó wá dàrán borí. Aṣọ lè dàbúrà. Olè ló lè dá o. Ẹ dẹ́kun ìwà ìbàjẹ́ nílẹ̀ wa. Yeah. Ọmọlúwàbí wa jẹ́.
Tọ́, ojú olè nìyẹn o. So, ọ̀yà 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 ọ̀yà. Ta ló fẹ́ wá sókè kẹ́ wá sọ̀rọ̀ nípa ojú olè o? Ojú olè rèé. Deborah kẹ́. Deborah, Deborah, bẹ́ẹ̀ ni o. So, ṣé kò sẹ́ni tó fẹ́ wá sọ̀rọ̀ nípa ojú olè? Ẹ ṣé jàre, ìyá mi. Ẹ mọ̀ pé àti délé báyìí.
Ní àbẹ́ẹ̀rẹ̀ orin tá a kọ fún àwọn olè bó ṣe dùn ẹ́ so àwọn olè yẹn
Àwọn olè.
Wọ́n nínú orin bẹ́ẹ̀ yẹn, wọ́n á tẹ̀ ti click lé lórí, wọ́n ti máa gbọ́n lọ́kọ́ tó wọ̀ pé wọ́n ń bá wọn wí.
Ah, àbí o, àwọn olè.
Wọ́n ti máa gbọ́n lọ́kọ́, èmi màá náà bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé sometimes, ìgbà míì èèyàn lè máa báyọ̀ wí, àwọn tó ń mojú tí wọn ò mọ́ra, wọ́n lè má mọ̀ pé àwọn ọmọ náà bá wí at the end of the day.
Tó mọ́ra. So ibi tó ti ń jó yẹn láti wá ah, ó dà èmi dẹ̀ lórí yìí dẹ̀ ń bá wí ṣá o.
Orin yìí bá mi wí. Àbí tó bá fẹ́ parọ́ nìkan ló kù.
So kò dìgbà tá a bá kọrin, tá a bá ran iṣan, tá a ran páárì, tá a bẹ̀rẹ̀ sí í ṣépè nínú orin, kò dìgbà yẹn ká tó pass message.
Àbí? Bẹ́ẹ̀ni.
A lè subtly pass message tẹ pé ẹni yẹn á ti wọ̀ lára, á máa máa ring lórí ẹ̀ torí rhythm orin yẹn báyìí, á ti máa máa kọrin lórí ẹ̀ kó tó mọ̀ pé ah, èmi dẹ̀ lórin ń bá wí lóòótọ́ o. So bó ṣe jẹ́ nìyẹn, mo like it, I love it.
Thank you, thank you, thank you.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni. Ta ló tún fẹ́ sọ̀rọ̀ sí? Bàbá Yàdà, Odùyẹlé, ẹ sábọ̀tà ẹ tún ti sá padà wá. Ẹ ti miss orin yẹn.
Mo kí gbogbo ẹ má bínú, ẹ má bínú. Mo sáré lọ ṣiṣẹ́ Olúwa ni, sáré lọ ṣiṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ tá a pè mí sí.
Iṣẹ́ Hebrew, ẹ kú iṣẹ́. Anyway, ìyá mi orí inú ṣe fẹ́ sọ̀rọ̀ sí? Abẹ́ lè sọ̀rọ̀ láìpẹ́ lè sọ̀rọ̀. Abẹ́ lè sọ̀rọ̀.
Ah, mo lè sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ẹsẹ̀ méjì péré ni tébù yẹn kù, ẹ ṣáà má jẹ́ ń fọ́ méjèèjì tó kù. Ẹ má jẹ́ ń break, ẹ má jẹ́ ń break, ẹ má jẹ́ ń break. Àní ìyá yìí ó dà pé ẹ wò wá, ẹ wò wá kọrin ni Ọlọ́run. Eléyìí tí orin tẹ́ ẹ kọ lọ́tẹ̀ yìí o. Ẹ kàn kọrin lásán, ẹ kàn wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Lẹ gbé gbogbo ẹ̀, lẹ kó gbogbo ẹ̀ jọ. Ẹ tún wá bá wa tó accordingly. Ẹ tún tó. Ká ṣáà máa fi sẹ́nu dákẹ́. Ìyá mi Èdùmàrè tó yàn ti sọ gbogbo ẹ̀, ó ti sọ tán. Pé ó dáa tẹ́tí ẹ̀ bá wọn fi melody tó make sense sí. Wọ́n á ti jó, wọ́n á ti mirí dáadáa kó tó mọ̀ pé àwọn lẹ̀ ń bá.
Kó tó realize kọ́ wọn lọ.
Wọ́n á ti jó tán. Wọ́n á ti kórìn ẹ̀jẹ̀ tán kó tó mọ̀ pé àwọn lẹ̀ ń bá wí. So ó make sense. It's a nice one. Very nice one. I love that one too. Mo love it. In fact, ṣé mọ̀ pé mi ì mọ̀ nǹkan tó ṣe mí tí mo fo àwọn orin kan tí mo dẹ̀ lọ dídì mo lọ gbọ́ orin Ojú Olè yìí pé ṣé ẹ mọ̀ nǹkan tí ìyá Tojúbọkù kó sínú orin, because ẹ mọ̀ mo ti already mọ àwọn title orin already, so mo ní à jẹ́ kí n tiẹ̀ lọ wo, kí n lọ gbọ́ again. So in fact, bí mo ń gbọ́ báyìí ní oríṣiríṣi ló kàn ń lọ nínú brain mi, but ká ṣáà máa wò.
Orin yẹn ti ó ti sọ, ó ti review ààrẹ, àbí tá a bá fẹ́ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ló kù. Orin yẹn fúnra rẹ̀ ó ti review ààrẹ, so ká ṣáà máa ṣe dáadáa. Ẹ kú iṣẹ́, ìyá mi.
Yes ma, ẹ ṣé gan ni. Mi ò bóyá bàbá Ifádàrẹ ní nǹkan tó fẹ́ sọ sí. And mo fẹ́, ẹ má bínú, lẹ́ẹ̀kan yẹn mo gbàgbé, sax ní orin tẹ́ ẹ béèrè lẹ́ẹ̀kan yẹn. In fact, èèyàn kan tó ń jẹ́ AY Sax, mi mọ̀ bóyá ẹ mọ̀, òun ló play nínú ẹ̀. So yeah, saxophone. So yeah.
Ah, mi ò mọ̀ o, but ibi tí mo wà yìí ó loud, so bá kúrò.
Okay. Kò sí wàhálà, a ṣì wà ń bí. So Bàbá Yàdà ò sí bí báyìí, wọn ò gbọ́ orin yẹn, so you can't really say anything about it. So I'm gonna move on sí the next orin. So àti délé, àti bá ọ̀tẹ̀, àti bá ojú olè pàdé. So nísìnyí a wá lọ sí inú ilé wa, inú family unit wa, ká wá lọ deal pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. So enjoy.
Ọkọ mi o, olólùfẹ́ mi, àyànfẹ́ mi o, olórí mi. Ṣé jẹ́ òní tó máa ní o, ọdún 4 ló ń lọ yẹn. Ó ti àwọ̀dọ̀ mi mọ́, ṣé yẹ kó lè tó yẹ ni? Láti mi síta o, láti mi síta, mi ò fẹ́ ṣe ṣekúṣe o. Láti mi síta, láti mi síta o, ọkọ mi, láti mi síta. Mi ò fẹ́ ṣe ṣekúṣe o, láti mi síta. Ṣé mi ò dùn ún mọ́ ni? Lẹ́yìn ọmọ mẹ́jọ. Àbí owó tí mi ò ní ní o, ṣebí Ọlọ́run ní ṣọlá. Ṣé ìfẹ́ wa tí wá tán ní o? Ọkọ mi jọ̀wọ́ sọ fún mi. Jẹ́ agbára wa kalẹ̀ o. Bóyá fà mí mọ́ra. Má tì mí síta o. Má tì mí síta. Èmi ò fẹ́ ṣe ṣekúṣe o. Má tì mí síta. Ẹ má tì mí síta o. Ọkọ mi, má tì mí síta. Mi ò fẹ́ ṣe ṣekúṣe o. Má tì mí síta. Ọyá súnmọ́ ìyá ọkọ mi, jẹ́ àjọ ṣeré ìfẹ́. Má ṣe bínú sí mi o, má tì mí síta. Ó fẹ́ mi mọ́ra, gbé mi sáyà rẹ̀. Olórí mi, fẹ́ mi mọ́ra.
So ìṣekúṣe nìyẹn o.
Lẹ́yìn ọmọ mẹ́jọ, ìṣekúṣe. So kí la rí sọ sí accept now. Kí la rí sọ sí ìṣekúṣe?
Ah,
Kí la rí sọ sí ìṣekúṣe o?
Kí la máa sọ báyìí? Wàhálà ti ṣẹlẹ̀.
Àbí náà, àti deal pẹ̀lú societal issues nísìnyí àti bọ́ sínú family.
Lẹ́yìn ọkùnrin tẹ wà ní ṣé àgbọ̀ ni àjẹpẹ́ ká kọ́ fún yín dà. Kí lẹ sọ?
Kí lẹ rí? Mo ní àti deal pẹ̀lú societal issues àti bọ́ sínú ilé báyìí.
Ẹ̀hẹ́. Mo ní ṣé àwọn ọkùnrin tó máa ń bí ṣọ́ gbórin yẹn dáadáa torí tàwọn obìnrin náà ń bọ̀ o. A complain báyìí o. Mo ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ gbogbo nìṣe òní ábọ̀mì kò sí nǹkan tí kò fọwọ́ kàn. Ó tún lọ sí private life àwọn èèyàn, ó tún sọ̀rọ̀ nípa ẹ̀. It's just the album is just amazing. Mi ì tí rí ẹni tí olórin kan mi ì lè sọ ọ́ torí mi ì lè sọ pé mo mọ gbogbo rẹ̀, but so far tèmi mọ̀, mo dẹ̀ mọ̀ pé mo máa ń gbọ́rin gan. Mi ì tí rí album tẹ́ pé ó like ó touch every society problems, this spiritual aspect bẹ́ẹ̀ album yìí mi ì tí rí. So ó sọ̀rọ̀ nípa spiritual issue wa, ká padà ká júbà àwọn tó láyé, bá ṣe máa wo ilẹ̀ wa sàn, àwọn tó ń jalè, ọ̀tẹ̀, gbogbo problem tó wà ní society wa pátápátápátá ló fọwọ́. Ó tún fọwọ́ kan private life, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. So ẹ rí i pé ìṣẹ̀ṣe dùn torí inú ìṣẹ̀ṣe lẹ ti lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Láì pé inú chọ́ọ̀chì ni ẹ̀yin yépa ẹ̀ Jésù Jésù àti aláwù alákòóbá ẹ̀ lè kọ́rọ́ orin báyìí nà, àwọn pásítọ̀ yín gan ò ní gbà kẹ́kọ̀ọ́. So ẹ wò, èmi gbórí fún yín o. Bàbá Fádàrẹ rẹ, yeah, ah, mo gbóríyìn fún yín.
Ẹ ṣeun ìyá mi.
This is a wonderful album, amazing.
Ẹ ṣeun, ẹ ṣeun. Thank you so much.
Yeah.
Thank you, I appreciate it. So ta ló tún fẹ́ dá sí o? Ta ló tún fẹ́ dá sí o?
Bóyá yádà tí níyàwó ló ṣe lè dá sí i. Wọ́n ní yádà ń wá partner, wọ́n fẹ́ fẹ́ ọmọ oníṣẹ́.
Dáadáa wá, ọmọ oníṣẹ̀ṣe ló wá wá mi.
Torí ẹ̀ náà ṣe ń wá bí. Bóyá ìyàwó kì náà fẹ́ fẹ́.
Ń gbọ́.
Ẹ jẹ́ lọ wò wọ́n bí wọ́n wà ní kíni.
Yeah. So, does anyone else have anything to say about the song before we move on? No? Okay. So we move on to the next track.
Mo kí gbogbo ilé. Permit me to talk. Permit me to talk, abeg.
Okay, go ahead. Go ahead. Go ahead.
Are you hearing me? Are you are you there?
Yes. Go ahead.
Thank you. Actually, I'm not looking for anybody, o, for any partner. No, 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 no. Mélòó la fẹ́ kà ní church? Mélòó la fẹ́ sà ní church? So, there are plenty pretty lady in church. So, ló bá tán. So, first of all, orin yẹn dùn, Matt, especially Matt Misita. Oh, that shows the aspect of roots there, root Abokoku, and then ọkọ ṣe kókó àgbọ̀dọ̀ tì síta lẹ́yìn ọmọ mẹ́jọ ọlọ́mọdé àrámù ọlọ́mọdé àdáràn.
Yáàdà, yé rojọ́, ọkùnrin ló ń wá, ọkùnrin ló ń wá.
So it's a good song tó sọ pé
Yé rojọ́, ọkùnrin ló like, o like obìnrin, ọkùnrin ló like. Nítorí gbogbo ibi tó lọ, mo rí ibi tó lọ ń sìn sìn náà, èmi máa hide orúkọ mi fún ẹni.
Ẹ̀mí ẹ wá bì.
Ọkùnrin ló máa ń wá kiri náà. Pastor Chris yín, ó like ọkùnrin, ó like obìnrin, so you won't be an exception. Má worry, I help ẹ náà.
Bàbá Chaka ẹ wá.
Èmi abẹ́ wọ́kùnrin, má bẹ́ wá àwọn ọkùnrin òyìnbó ọkùnrin tẹjọ́ mọ́ máa yín Yahweh. Wèrè ní gbogbo yín, àti wá àti Yahweh àti Jésù, wèrè ní gbogbo yín. Ọkùnrin ló ń wá, ó like ọkùnrin, kò má tijú náà.
Ẹ̀dẹ̀ díẹ̀ fún Yádà ọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ẹ dákun.
No, àwọn pásítọ̀ No, àwọn pásítọ̀ wọn náà like ọkùnrin náà. Pastor Chris like ọkùnrin àti obìnrin. Wàá kàn dé máa wọ skirt, wàá máa wọ skirt and blouse, wàá wọ fake ọyàn, Wàá ṣe bọ́ǹbọ̀n fake, wàá dẹ̀ rèdí fún pásítọ̀, wàá dẹ̀ gbá ìndí kojú yẹn lọ́nà. Ah, ó dẹ̀ ń ṣe bí kíní. Èmi mà sí ẹni tí ó sọ̀rọ̀ ń sìn. Mo ti kó ba. Máa sọ fún pásítọ̀ ẹ̀ ọkùnrin ló like. Ta lọkùnrin tó máa gbé fọ́tò ọkùnrin míì sórí DM? Ẹ wò, ẹ wo picture yẹn tó níbẹ̀. Bàbá ẹ̀ máa ní kó lay down ni, lay down there and shut up. Sùn síbẹ̀, lọ bọ́ ṣọkó sùn síbẹ̀. Àjọ máa sùn lálẹ́ yìí ni wọn àti pásítọ̀ yẹn. Boyfriend ẹ̀ ní pásítọ̀ yẹn.
All right, ẹ ṣé bàbá wa, ẹ ṣé gan ni. Ẹ jọ ẹ yádà special guest wa ní báwọn wá jọ̀gbọ̀n wá sí ìbẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ká bá wọn fàjọgbọ̀n. Normal normal, on a good day, a máa fún wọn ní kí ló ti ń pè, but orin.
Èmi ni Daddy ẹ, èmi ni bàbá ẹ, ó mọ èmi ni bàbá ẹ sọ̀nà. Yàdà ń gbọ́ wárápá sọ̀rọ̀.
Tẹ̀lé yá ló ń Tẹ̀léra wọn.
Wárápá sọ̀rọ̀, èmi ni daddy ẹ bó ṣe wà yẹn, hàn bí ilé kó sọ̀rọ̀. Èmi ni bàbá ẹ bó ṣe wà yẹn. Rí bàbá ẹ ò sí ilé, Lord Bushmaster ní rí bàbá ẹ. Bọ̀ tí Lord Bushmaster, èmi ni bàbá ẹ, èmi ni godfather ẹ bó ṣe wà yẹn, hàn bí ilé débẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ dákun o, ẹ dákun o. Ẹ jẹ́ àyíwú lónìí.
On behalf of Yada, ẹ dákun, ẹ dákun, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. So, Odúyẹlé, ó yá, continue.
Bàbá wa kan wà níbẹ̀ pé babaláwo kan wà níbí, bàbá Ifá gorí omi.
Àmì yàdà yàdà ló kàn.
Ọ̀sẹ̀ kan ti lọ o, ẹ fẹ́ gbé wọn wá sókè.
Ẹ jẹ́ kí Yada sọ parí nǹkan tó fẹ́ sọ, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ gbóhùn sókè.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni, thank you. Ah, ẹ ṣé gan ni. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, orin yẹn dùn, ó wà òkè, ó ń jẹ́ ká mọ̀ pé ká ní sùúrù láàrin ọkọ àti ìyàwó. Má tì mí síta o, má tì mí síta. So all this song are on touch, ó dẹ̀ ń kọ́ èèyàn ní how to be endure and how to be patient and how to do the right thing at the right time. So very good song. Pardon me. Tí mo kàn ní láti sọ náà nìyẹn. Thank you. Very grateful.
Ẹ ṣeun.
Bye.
Thank you very much.
Thank you.
Ẹ ṣé. We appreciate you. Thank you very much. Ẹ ṣé gan ni. So, tá bá ti rẹni tó tún fẹ́ bá wa dá sí orin tá a gbọ́ tán sí. Bàbá tí cha cha, ẹ jẹ́ n wo fóònù èmi náà kò sí kò.
Ṣaka, ṣaka, ṣaka.
Bàbá Chaka.
T, the T is silent. Báwo làwa ṣe lè ra àwọn òsì dàgbà?
Okay, so Bàbá Chaka, okay.
Báwo la ṣe lè ra? Àwọn ò fẹ́ gbọ́ lọ́fẹ̀ẹ́, àwa fẹ́ rà á ni. Àwa fẹ́ rà á ni.
Ẹ rírà náà ló wà available.
Ẹ ẹ
Ó wà lórí, ìyá mi máa bá mi fi sínú chat láìpẹ́. Ó wà lórí tojubokun.com or lórí Bandcamp. Ọ ti fi link yẹn sí inú chat. So the best place láti rà náà ni orí website mi, which is tojubokun.com. But sórí àwọn tí wọ́n lè má lè afford láti ra odidi album, tó yẹ pé bóyá ẹyọ kan àbí méjì nìkan ló fẹ́ rà ọ̀ mẹ́ta.
ẹ No, ìkọ́nà moderator bí báyìí, mo lè send owó sí wọn, ìyá Awaken Soul. Mo lè send owó sí wọn. She will get it for me. Èmi fẹ́ ra physical rà ni mo fẹ́. Gbogbo link èmi ò, I'm not into all those things. So you understand?
Tẹ́ bá sọ pé ẹ fẹ́ ra physical, ṣé ẹ fẹ́ bí CD àbí album or what exactly Because
No matter. I'm just doing it to, I'm supporting the effort. I'm supporting the effort.
Right, mo lè appreciate. Ẹ ṣé gan ni. Thank you for the support. But orí even tí Awakening náà tó bá fẹ́ rà náà.
Ìyá rẹ̀ kí bá wọn rà á, wọ́n á dẹ̀ download ẹ̀, wọ́n á send ẹ̀ sí wọn.
Yeah, tẹ́ bá ẹ sọ pé ẹ mọ̀ nípa link, I don't know.
No. Ọmọ mi lè bá mi ṣe, but the thing is, tó bá jẹ́ ṣebí ẹ máa lọ on the internet, right?
But anyway, Yeah.
Okay, just DM me the information. Ọmọ mi á bá mi ṣe.
Okay. Kò sí wàhálà.
Please, I'm begging you.
No problem. So ẹ ṣé gan ni.
Ìyá nǹkan tó Kọ́ fi link ẹ̀ níbí yìí.
But kí ni
So ẹ send link yẹn sí wọn, I guess. Bí nǹkan tó ń sọ ni.
Kò sí problem.
Yeah. Tí bá lè rí link yẹn, then I'll give it to my daughter, then ó máa bá mi ṣe. No problem.
Okay, ẹ má worry, èmi máa bá yín send ẹ̀ sínú DM yín báyìí báyìí.
Wọ́n á send ẹ̀ sí wọn.
Màá send link yẹn sínú DM
Thank you.
Ẹ ṣeun ìyá mi.
yín right away.
Okay, thank you.
Ẹ ṣeun o, thank you so much for the support.
Thank you.
Nǹkan tá a need náà nìyẹn torí your support will allow me to be able to continue to make this type of music and to stay independent.
All right.
So ẹ ṣé gan ni, we appreciate it.
That's right. Independence, independent, independent of. You have to say independent of, because àwọn kan wà ńbẹ̀, the power that be. Tó máa dictate this is the way you do this and that's not the way you want to do it. So you understand?
Bẹ́ẹ̀ni.
Then nǹkan tá a fẹ́ náà nìyẹn. Bọ́ ìgbà wa títí ìlú yẹn nìyẹn.
Absolutely.
Now your time.
Wọ́n gbà wá.
Bẹ́ẹ̀ni. Yeah, so ẹ ṣé gan ni.
Mo ti ẹ má bínú jàre, mo ti bá yín send ẹ sínú link. Ẹ jọ̀ọ́, ẹ confirm bóyá ó ti wọ bẹ̀ sà. Mo ti bá yín send ẹ.
So ẹ ṣé gan ni o.
Do I go to my DM?
Support.
Yeah, ẹ lọ sórí DM yín láti wo bí ẹ ti wò.
Okay, ẹ máa padà wá nísinsìnyí. Máa padà wá nísinsìnyí.
Okay sir. Okay.
Alright. Ìyá wa Àṣàbí tó ń ṣa dọ́là rí yín o, ẹ káàbọ̀. Ẹ ṣé tẹ́ darapọ̀. So moving right along, since I don't think mi mọ̀ bóyá bàbá Ifádàrè fẹ́ sọ̀rọ̀ lovingitis níbí báyìí. But yeah, I guess we're going to move on. Bóyá ṣì wà níbi táriwo wà, so wọ́n ṣì lè má tí ì lè sọ̀rọ̀. If you want to come up, tẹ́ bá fẹ́ wá sókè, please let me know so I can bring you up. We're doing review for Gbogbonìṣe. Please, ẹ má bínú pé mò ń sọ òyìnbó, review là ń ṣe. So I have to speak in English so that other people who may not understand the language can join the conversation. So right now we have listened to Ìṣekúṣe. We're moving to track number, kí tiẹ̀ ní nọ́mbà yẹn náà, mi ò mọ nọ́mbà yẹn mọ́. Ṣùgbọ́n this is the one that comes before Orimi. It's like telling us where one of the Ifa that Orimi came from. So yeah, Teju Bola Osimbi, that's her favorite because she's always asking for it. So this is the Ifa that the song, one of the Ifa that the song came from. So pretty much Ìka Méjì is okay, we're done with the ancestors, we're done with, we've come home, we are now we've dealt with the societal issues. Right now we're moving from family issues and we're moving into an individual who is facing some challenges and is choosing to handle them in the way that they see fit. So we'll start with this skit is Ìka Méjì. It's an Ifa verse that shows where one of the
Akékanran arìnkanran, òkùnkùn arọ̀rọ̀ má dẹ̀. Ó pẹ́ títí ọ̀gẹ̀dẹ̀ dúdú ń bọ̀ wá di dídẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà tí wọ́n ní orí burúkú ni bàbá gbé wá sílé ayé. Ẹbọ ni wọ́n ní kó yá máa ṣe. Ifá ní orí mi ò ní burú o. Orí adìrẹ kì í burú kó yé dúdú. Ifá ní orí mi ò ní burú o. Orí ajere kì í burú kí wọ́n gbé lọ sódò lọ rèé pọnmi. Àpadà wọ̀rọ̀kọ̀. Ifá darí ibi wọn dà sọ́dọ̀ wọn. Àpadà wọ̀rọ̀kọ̀.
See, Yada, this is the reason why people come for you because you don't know how to behave. Anyway, that was Ìka Méjì. So now we move to Orí Mi. Orí wa ò ní burú o. Láṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ kí búnibúni máa búni. Ẹ jẹ́ kí pẹ̀gànpẹ̀gàn máa pẹ̀gàn lọ. Ó ń sọ̀rọ̀ Mi láì dá, ó ń sọ̀rọ̀ mi. Ohun kan ló dá mi lójú o wípé orí mi ò ní burú o. Orí adìrẹ kì í burú. Orí mi ò ní burú o. Orí ajẹ́rẹ́ kì í burú. Kí wọ́n mú ọ sọ́dọ̀ ọ̀rọ̀ rẹ̀ pa mí. Bó pẹ́ títí ọ̀gẹ̀dẹ̀ dúdú bọ̀ wá di jíjẹ. Orí mi ò ní burú o. Ó ń sọ̀rọ̀ mi láì dá. Ó ń sọ̀rọ̀ mi. Arónípín ẹkú tí ẹ máa kú tí. Ohun kan ló dá mi lójú o wípé orí mi ò ní burú o. Orí adìrẹ kì í burú kóyẹ dúdú o. Orí mi ò ní burú o. Orí ajẹrẹ kì í burú. Kí wọ́n mú ọ sọ́dọ̀ ọ̀rọ̀ rẹ̀ pa mí. Bó pẹ́ títí ọ̀gẹ̀dẹ̀ dúdú bọ̀ wá di jíjẹ. Orí mi ò ní burú o. Ó ń sọ̀rọ̀ mi láì dá. Ó ń sọ̀rọ̀ mi lẹ́yìn. Orí mi ò ní burú o.
So, orí mi ẹ ṣé gan ni, thank you so much, bàbá mi. Mo appreciate it. I really appreciate it. So orí mi is the resilience of someone tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹni náà. Ìwọ̀n ká ti kúrò nínú family sí àti wá ń sọ̀rọ̀ nípa individual. So this person is resilient pé no matter what, no matter what is said about me or anywhere, whatever, orí mi yìí kò ní burú. So it's a very powerful song, and I hope you hit the right spot. So if you have anything to say about it, please, the floor is yours. Ẹ ṣí mic kẹ́ sọ̀rọ̀.
Me, mo like I like Ika and Ori. I like Ika Meji.
Ìka méjì.
Yeah, I like them both. I mean, I like the melody. In Ori, I like your voice. The vocal is powerful. So, and also I love the message. Actually, both messages are Ori and Ika. Very powerful song. I really like them. If I ever produce a movie in the future, I want those two songs to be in mine in there. So.
Ẹ jẹ́ ká ṣá bàbá Ifádàrẹ látọ̀kọ̀. Ẹ ṣé gan ni, thank you so much. So, ta ló tún fẹ́ bá wa dá sí orin tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́ sí yẹn? How did it make you feel? What do you think about it? Ah, ìgboro. Bàbá mi, mo kí yín, ẹ káàbọ̀.
My able class captain, pretty mama.
That's a song that orin yẹn.
Ìgboro fúnra rẹ̀, mo kí yín O.
Would it be bad tí n bá, no, I want, this is intended as a good comment o, but orin tí mo yẹ gbọ́, orí mi ò ní burú yìí, orin tí mo lè fi sí on repeat tó máa bí lullaby ni o máa fi máa sùn.
Continue for 2 miles.
It has this feel like the type I want to listen to in my head when I want to cool down. But yeah, that's the kind of thing I got from it.
Definitely.
Orí gbogbo wa ò ní burú.
Awesome, awesome.
That is, I don't think I've heard your voice pitch like that before.
Àṣẹ o. Àṣẹ, àṣẹ. Yeah, it was a ní ká gbégbá ọ̀nà míì náà ni.
That's awesome. That's awesome.
It's gbogbo níṣe for a reason.
Àbí ló yà wá. Mo kí gbogbo wa o.
Ẹ ṣé gan ni.
Mo kí gbogbo wa o. Gbogbo wa ni mo kí.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Thank you so much.
All right.
Ẹ ṣé gan ni. So, who else ló tún fẹ́ bá wa dá sí orin o? Orin tẹ́ ẹ gbọ́ sí kí ni? Ṣé yádà yàdà, ṣé ìgbà tí mo bá fẹ́ lọ bọ́ sórí nǹkan mi lè máa sọ pé you want to talk, you want to talk? Ẹ fẹ́ sọ̀rọ̀ sí, ẹ jẹ́ sọ̀rọ̀ sí yìí o. Ẹ má ẹ̀kọ́ tún ṣí máìkì fún yín o.
Thank you.
Ẹ dúró
Mo fẹ́ jẹ́ kí àwọn ìyá wa sọ̀rọ̀ ní but ó dẹ̀ pọ̀ ti lọ mutí.
Yádà yádà, ẹgbẹ́nu dákẹ́ náà, ẹ dúró náà. Yádà, ẹgbẹ́nu ẹ mute. Ta ni babaláwo from Temu? Ẹ kọ́kọ́ dáhùn ìbéèrè mi yẹn náà. Yádà.
Ẹ káàbọ̀.
Who were you referring to when you said babalawo from Temu? Can you please let us know?
Exactly, I saw that. What was that?
Who were you referring to? Because ìyá Ìyá
Yada, you never cease to.
Ṣé
Tojúbokùn, the way ẹ ti ń gba bọ̀bọ́ ìláyè anyhow.
Ìyá mi, why do you think I keep denigrating him? He will denigrate people, people put it down. Ìgbà mo denigrate ẹ̀ ń sìn kó like ọkùnrin ara ta kò lè sọ̀rọ̀. That's why I do that to them.
Because you cannot come here and behave like, okay, you understand what we are saying.
Like he owns this place. That's what they do. Like they own this place.
You don't, yeah, you don't really, you are not really against what we are doing here. You understand what we are doing is part of your culture, even though you are not into it. And we are not, we are not against you. At least, a fà yín mọ́ra gẹ́gẹ́ bíi pé okay, ara wa ni yín. Even though pé ẹ ṣì decide pé okay, ibi tẹ fẹ́ wà lẹ fẹ́ wà. But kí lẹ wá mean wípé babaláwo from Temu? That's not a joke. You can't tell me you are joking. That's not a joke. So you need to apologize before you continue to talk. If you know you want to continue talking and be on this platform, you will need to apologize for that statement before you continue. Because mo rí i pé nígbà tí ẹ fi ń kí ifá, ó dà pé ifá tẹ kí before orí Mi ìka méjì yẹ, yeah, that was when he made that statement.
Ìka méjì.
So if you don't want me to bring you down and block you till further notice, Apollo, open that your mic and apologize right away.
Ah, okay, no problem. Apology. Ẹ take care bẹ́ẹ̀. Ẹ má bínú.
Ẹ yọ máa yìí kúrò. Ẹ yọ
Ṣé mo lè continue báyìí?
What kind of apology is that one?
Ẹ yọ kúrò jọ.
You see your life?
Ah,
Ìgbà tí bàbá yìí wá tó ń sọ̀rọ̀ À ń kánú yín.
mo ní apology.
Ṣé bó ṣe máa apologize nìyẹn? Ó ti dà èyí tẹ́ ṣe tó àyè tó ti gbà yín tí ó ti tó for today.
Ó yá,
Ẹ padà wá next week.
Tó yẹ gbà, tó yẹ gbòṣùbà, òṣùbà ńlá ni. Mo ti fún yín lóṣùbà báyẹn.
Nonsense and ingredients. Ó wà lára yín. Ẹ ṣáà ẹ já dá sí ká dá sí yín lára bẹ́ẹ̀.
Mo ti fún yín lóṣùbà báyẹn. Ẹ jẹ́ n continue, ẹ jọ̀ọ́, ẹ ṣé. Thank Ah, but mi ò ṣẹ̀ṣẹ̀ máa wá bí báyìí náà. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa wá bí báyìí náà. Ẹ má ṣe báyìí.
Yeah, but comment tẹ make yẹn actually it was not very nice. Kí lẹ mean by babaláwo from Temu? Ta lẹ ń bá wí bẹ́ẹ̀? Ṣé mi lẹ ń try láti sọ torí mi ni mò ń kí ifá lọ́wọ́? So are you trying to call me babaláwo Temu? No, that's not nice. Ẹ má ẹ̀ka jọ, ẹ mọ̀ pé mo máa ń gbà yín láyè gan.
Ẹ mọ̀ pé yẹn ṣe ẹ mọ̀ pé yẹn ṣe babaláwo. Ó yá, ẹ ṣe. Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ kọ́ dáa náà? It's good. Wọ́n jẹ́ kí a mọ àwọn nǹkan oríṣiríṣi.
Especially ìlú tó ti kọ Ifá o, orí mi ò ní burú o. Yeah, that's good one. Ó lè jẹ́ pé àwọn kọ̀ọ̀kan táwọn ọmọ ìpè náà máa ń ṣẹ́, but orin eléyìí àdúrà ló ṣe fún wa, and it's a very good one. And mo dẹ̀ rí pé orin yẹn ti bá mi yí àwọn ìpè yẹn dànù, ó ti bá mi ṣe àwọn kankan tó jẹ́ pé ó ti lọ fàfà. So ó ṣe, it's a good song actually. Ó ṣe tán wá wà emotional. Wọ́n bá kàn orí orí mi ò ní burú o, tó mi fi mọ jábọ́ lójú yẹn, èyí ò ní mọ̀. So ó máa ń mú àtìyàn gan, wọ́n sábà máa ń mú ọkàn yẹn kéèyàn wà emotional. So that's good. It's a good song actually. 100 over 100. Ẹ ṣé. Ṣé ẹ gbọ́ tí mo sọ sá?
Hey, dáadáa, yàrá gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ ṣé. Ẹ ṣé gan ni. Thank you very much for your contribution. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Welcome, welcome, welcome. I greet you all. We're having the album review today, Gbogbonìṣe. If you've missed, you can stick around and make a request so I can play it over and then you can leave your opinion. But we're reviewing Gbogbonìṣe today. And I don't know if anybody else tún fẹ́ sọ̀rọ̀. The reason I'm speaking English is for those of us who are interested in the music but do not understand the language. So I'm trying to, because it's a music review, right? So I'm trying to let everybody in. So if does anyone else have anything to say about the song before we move on? Ó dà pé ta ni ò tí ì sọ̀rọ̀ tí mo rí yẹn? You didn't answer. I did actually. I answered your question, Big George. This album is not on Spotify yet. It's only on my website for sale and on Bandcamp. On Bandcamp, you can decide to buy one or two or three. On my website, you buy the entire thing. My old catalog is on Spotify and every other streaming platform. If you look for Alajoke, that's my old name. You'll find it. You don't look for Tojubokun. The only place you can find Tojubokun is on Audiomack. I haven't changed my name with the streaming platforms yet. I'm still working on it. But this particular album that we're reviewing right now is only available for sale. The link is right there in the comment section. You can go ahead and make a purchase. Yes, Baba mi Igboro Egbonsoke.
I've been wanting to ask, what inspired the name change?
You didn't. That means you didn't come on the day of the launch. You were not here.
I came in late, but I was still here.
Yes, I talked about it.
Okay.
Since tẹ́ tún fẹ́ gbé mi padà lọ sí orí Tojubokun.
Ẹ má bínú.
No, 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 no issue. I mean, there's going to constantly be people who keep asking me why I changed my name. Yeah, Tojubokun ò tí ì sí lórí Spotify. Lórí bẹ́ẹ̀ má bínú. So, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ yẹn náà. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọrin initially, I'm going to speak English for some people who may not understand the language, right? Hopefully I will make sense because I'm not very good with English myself. But anyway, so when I initially started singing about 2 years ago, it wasn't something I took seriously because it just fell on me, it just happened. Everybody that was on Awujo then knew how it all started. It just started on Clubhouse. We were just grooving and having fun. And then one thing led to another. And then I found myself making music. So when I picked my name, it was suggested to me and I accepted it without confirming if tó bá bá path mi mu, tó bá bá ìrìn àjò tí mo fẹ́ tọ̀. Mi ò béèrè, mi ò. That was the only thing actually that I did not ask Ifa. I asked Ifa about the dates, I asked Ifa about several other things, but I didn't ask about the name. So I answered Mò ń jẹ́ Alájọkẹ́ for a long time, and then eventually in my journey, I realized, because every day you're learning more about yourself. I realized that that name did not match the path. Because mo find out pé singing actually is my path. Like it wasn't an accident. It wasn't something that just happened. It was supposed to happen. It was ordained to happen. I know that sounds very churchy, but that's just the truth. So nínú ìrìn àjò mi, I discovered I was meant to end up here doing this. So I had to go back and go back to the drawing board. Like, okay, now that's the whole rebranding thing. That was the whole point of the whole thing. Okay, now we're taking this thing like, this is what I came here to do, and this is what I'm doing. So I have to. So I did my research and my mind, in my mind, I knew that ẹ má bínú. So in my mind, right? Okay, my mind spoke to me about the name. My intention was to go into every single Ifa verse that I had learned to go look for a name for myself. I was literally going to listen to every Ifa. I will recite it so I could figure out which name. A couple of names came up, but when I checked, Ifa said no. So I was like, okay, let me skip all the other Ifa and go with the one that my mind kept repeating over and over again, which was Tojubokun. You two are in the Ifa class now, Ofumeji, right?
Yeah.
So it kept ringing in my mind that Tojubokun, Tojubokun. So I did the research on it. I asked Ifa, and sure enough, Ifa picked it. So yeah, I'm embracing my path. All right. This is what I'm supposed to be doing. It's a spiritual thing for me. If you notice, my music is mostly about real life situation. I don't even know how to sing like just Gbedu type. I mean, it's Gbedu, but it's not, it has to make sense. Even if I'm singing about something silly, it still has to make sense. That's just my path. So, nǹkan tó fa name change in here, I'm embracing my path and I'm doing it the right way. So I hope that answered your question.
Yeah, 1000%. Like I came in late that day. I didn't. Did I come up? I couldn't even come up because all the spaces were taken. So, well, I was still here. Congratulations. I should say congratulations.
Thank you.
Because for someone like me who has done branding for at least over a decade before I came to the States, I understand what a name change can, especially in the music industry, how it can affect, it can either take that trajectory up or bring it down. You know what I mean? So when I saw the name change, I was like, "Kí ló dé tí lady yìí ṣe kínní?" But and I've been wanting to ask. So, but it's okay, it's fine, it's gonna work because ẹ ti bèrè lọ́wọ́ ẹni tó yẹ kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀, so bóyá dá nìyẹn. Nǹkan tí Fábáwí náà làwọn máa ṣe. Ẹ ní kábàámọ̀ o, ẹ ní kábàámọ̀ o, ẹ ní kábàámọ̀ o.
Bẹ́ẹ̀ni. Àṣẹ o. Àṣẹ wá. Àṣẹ wá.
Èyí tí ibi tí journey yìí máa gbé yín dé, ó máa tóbi ju ibi tẹ́yìn fojú ara yín gan visualize ẹ̀ lọ.
Àṣẹ o.
Á tóbi, á tóbi jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ wá. Àṣẹ. Àṣẹ.
Àwọn alálẹ̀ á bá mi kún yín, á bá mi kún yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Ohùn yín, wọn ò ní gbohùn yín o, wọn ò ní gba voice box yín o, wọn ò ní gba voice box yín o, torí wọn voice box ló ń gbà káàkiri ń sìn yín, wọn ò ní gbà o.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Ah, wọn ò lè rí tẹ́lẹ̀ gbà.
So mo kí yín lẹ́yìn, ẹ kú iṣẹ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Ẹ ṣé gan ni.
Mo ń padà bọ̀ ná, mo fẹ́ sáré lọ ṣe nǹkan. Ẹ ṣeun o.
Okay. Kò sí problem. Thank you, ẹ̀yin gan lẹ ṣé jù. Thank you so much. So, no, this is not Jobless. So this is Igboro Baba. Baba Street. So, all right. Ṣé anybody tún ṣì fẹ́ sọ̀rọ̀? Ẹ ṣé. Anybody tún ṣì fẹ́ sọ̀rọ̀ lórí orí mi, or we should just move on? I think this is the last song anyway. And then after that, we'll just take request of whoever wants to listen or whatever you want to listen to. So, ṣé anybody tún ní nǹkan kan sọ lórí orí mi or no? Who am I inviting? I don't even know. Oh, àtàwọn late comer tó ṣẹ̀ṣẹ̀ ń dé tí gbogbo orin ti tán. You know? Àwọn tó máa san fine, wọ́n pọ̀ dáadáa. Àwọn tó máa san fine pọ̀ dáadáa. Because ìwò yìí lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń dé tí show ti parí. All right, so
Fún wa lórúkọ wọn.
Ẹ kí lẹ wí?
Mo ní àwọn wo nìyẹn? Ẹ fún wa lórúkọ wọn. Torí èmi like àti máa lọ́wọ́ àwọn.
Àwọn náà nìyẹn. Àwọn náà ní tẹ́ bá wò òkè, ẹ rí wọn bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀.
Ẹ rí bọ́n ṣe ṣẹnu ni, ẹ rí bọ́n ṣe ṣẹnu sórí comment section.
Wọ́n ti mọra wọn.
Wọ́n ti lọ fa yáwè lẹ́pọ̀n, wọ́n ti lọ fa yáwè lẹ́pọ̀n, wọ́n ṣẹ̀ ń bọ̀ níbi tó ti lọ.
Itọ́ ti gbẹ lẹ́nu. Fáìní yín, bàbá àkàrà. Ah, ẹ wò ó. Tá a bá reincarnate papọ̀, àtúgbà lọ́wọ́ yín.
Ìyá mi, orí rẹ̀ wọ́n dẹ̀ pé ẹ̀ tí ì sọ̀rọ̀.
Tẹ bá reincarnate, màá dìídì reincarnate pẹ̀lú tẹ̀lé yín lẹ́yìn, màá wá gba Mi ì fi wọ́n lẹ̀ o.
Ẹ wò, ẹ fi bàbá àkàrà sílẹ̀. Bàbá àkàrà ń ṣe nǹkan tó wù wọ́n, ẹ fi bàbá àkàrà sílẹ̀.
Mi ì fi wọ́n lẹ̀.
Ó yẹ, ẹ sọ̀rọ̀ sí orí mi so that ká lè move lọ sórí the last song.
Orí mi, orin bí èmi ṣe rí sí orin ìwúre gidi ni, because kí wọ́n tó da ilẹ̀ wa rú, kí gbogbo jápọ̀ fọpọ̀ yan mọ́rin àbí kí náà ń pè kó tó wá sórí ilẹ̀ wa, ẹ rí i pé tá a bá ń ṣe ìwúre, orí la máa ń sọ ní gbogbo ìgbà. Ah, orí mi, orí mi, orí mi gbè mí o, bí mo ṣe ń jáde lọ, dúró tì mí o. Orí ṣe pàtàkì gidi gan. Orí ṣe pàtàkì gidi gan nínú ìṣẹ̀ṣe wa. A kì í ẹ̀ tí a kì í máa ń dárúkọ Elédùmarè, orí, then àwọn òrìṣà, then ẹgbẹ́, àwọn nǹkan tá a máa ń dárúkọ nìyẹn. Bí mo ṣe ń jáde lọ, orí mi tẹ̀lé mi lọ o. So orin tí ó ní ṣe orí mi gbè mí, ah, orí ló yọ ẹ̀yin lẹ fi máa rí pé ẹlòmíì jẹ́ orí yọ mí.
Orí mi gbè mí.
Ah, wọ́n ní orí ẹ̀ kó ẹ yọ o. Kò ṣe pé ah, Jésù kó ẹ yọ àbí Elédùmarè. No, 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 orí náà máa ń pè, because orí ṣe pàtàkì kan. Ibi téèyàn bá nǹkan téèyàn bá máa jẹ́ láyé, orí yẹn, torí yẹn ò bá wà pẹ̀lú èèyàn, èèyàn ò lè jẹ́. So orin yìí ṣe orin ìwúre ńlá ni. Ẹni tó bá mọ̀ nǹkan bí orí ṣe jẹ́ ní lílẹ̀ wa, bá ṣe pàtàkì orí, ó yẹ kó máa gbọ́ lójoojúmọ́ kó tó jáde. Ó yẹ kẹ́ni yẹn kó play orin yìí, kó fi ṣèwúre fúnra ẹ̀ pé orí òun ò ní burú. Kò ń ṣe nǹkan díẹ̀ ni o. Then bẹ́ẹ̀ ṣe kọrin yẹn, ẹ rí pé the rhythm, ẹni tó serious ní tó ẹ pé ó pẹ̀lú ìtara tó fẹ́ pé àìrọ́ orí mi ò ní burú. Bí mo ṣe rí ni ọ bí sound orin rhythm yẹn bó ṣe lọ, even though ó wà solemn, but pẹ̀lú ìtara, orí mi ò ní burú o, pẹ̀lú gbogbo nǹkan tó wà lára ẹni lẹni yẹn fi ṣèwúre ẹ pé ah, orí mi ò ní burú o. Bó ṣe dẹ̀ yẹ ká ṣe máa ṣe nìyẹn. Orí lẹja fi ń la bú. Bẹ́ẹ̀ ni kọ̀kọ́ tí èèyàn bá máa ṣe, orí ni. Orí èèyàn ló ń ṣáájú èèyàn lọ sí anywhere. Ibi tẹ́sẹ̀ èèyàn bá máa gbéyàn dé, orí èèyàn ló máa ṣáájú èèyàn. Torí ẹ̀ ló ṣe máa sọ pé ah, Ọlọ́run má yẹ kó rí takò wá. A máa ń gbogbo wa yìí máa ń ṣe àwọn ìwúre bẹ́ẹ̀ yìí lẹ́fún máa wọ̀ pé orí ó ṣe pàtàkì gan o, ó ṣe pàtàkì gan.
Òun náà ló tún ṣe máa ń sọ pé orí ló yẹ ká máa kọ́kọ́ bọ.
Òun lẹlòmíì wọ́n láwọn ń gbàdúrà ká tó bọ òrìṣà. Wọ́n á ní àwọn ń gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Nígbà tó rí ẹ ò wà balance, kò wà right with you, òun ni wọ́n ṣe ń gbàdúrà títí tí lórí rẹ̀ wá tí àdúrà ò gbà, because and you pray amiss. Ó wà nínú Bible wọn, you pray amiss. Orí ló yẹ kó o lọ bọ, orí ẹ ló yẹ kó o máa ṣèwúre sí. Orí yẹn gangan ni the first thing tó wà pẹ̀lú wa ní orí. Torí yẹn, tó o bá ti wà in the right way, tó o connect mọ́ ẹni yẹn, kò sí nǹkan kan tẹ́ni yẹn lè ṣe, kò sí nǹkan náà. Orí yẹn gbọ́dọ̀ connect, ó gbọ́dọ̀ wà right, ó gbọ́dọ̀ wà balance pẹ̀lú ẹlẹ́dàá ẹ̀ àti gbogbo ẹ̀. Anyway, mo like orin gan.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Èmi tiẹ̀ ti like ẹ̀ kó tó di pé ẹ kọ́ gan. Ẹ ṣeun o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Thank you so much. So, a máa kọ lọ kọ, a máa play the last orin on the album, right? This is a nice gift fún ẹ̀yin, even though ẹ ti kọ ìyáálé sílẹ̀, ẹ ti lọ báyàwó, but regardless, a ṣì ṣe acoustic version fún yín so that you know, because mo mọ̀ pé everybody ló like. In fact, lórí gbogbo streaming platform, òun ṣá ló máa ń jẹ́ the leader, òun ló máa ń get the most attention, especially lórí kí ló ti ń pè orúkọ ẹ̀, lórí kí lórúkọ kìíní, ah, why tí kí kìíní ṣe ń sábà Audiomack. Hi Jesus. Did I just say Jesus?
Pé Jesus.
Àbí Jesus fẹ́ pàṣẹ?
Wọ́n tán lára díẹ̀díẹ̀, ó máa ń sọ̀yàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ga.
Jesus bí ti bò láti bò sí bò.
Wọ́n pípì try o, wọ́n try gan o, kò ṣe kékeré.
Anyway, lórí Audiomack, Ọláìlú is like number one. Like for several weeks, is always number one. So I had to do a remake just to make us remember. Mo ní láti, I had to bring something from Alajoke into this new, to just connect it. But yes, it's the same. Ibì kan náà láti ń bọ̀. It's just a name change. So I made a different version of Olailu. So enjoy. Then after this, ẹni tó bá fẹ́ request àwọn orin tá a play, you can go ahead and make the request. Ìyá mi ìbí Yẹmí láìpọ̀ ti kúrò nù yàrá àwọn tó sọ pé àwọn fẹ́ gbọ́ òtúrú pọ̀ méjì. She left. Too bad. Too bad. So what do you want to do about
Aṣọ́ṣọ́ abẹ́ o, aṣọ́ṣọ́ abẹ́, ọ̀dàrà olórí àgbẹ̀rùlé o, aṣọ́ṣọ́ abẹ́, ọ̀dàrà olórí àgbẹ̀rùlé o, aṣọ́ṣọ́ abẹ́. Ọlá ìlú lèṣù wá, ọlá ìlú lèṣù wá, èṣù ọ̀dàrà kì í ṣe Sátánì. Ọlá ìlú lèṣù wá. Ẹbọra tí ń jẹ́ látọ́pa o, láàlú ògiri oko, abáwẹ́pọ̀ ìbẹ̀rẹ̀ Elédùmarè ó rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí wa. Èṣù ọ̀dàrà ó jẹ́ ọ̀kan nínú wọn. Èṣù yìí o kò bá Elédùmarè jọ. Èṣù wa o agbọ́mọlà ní o. Èṣù yìí o kì í ṣe ọ̀tá wa. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún. Ẹlẹ́kún sunkún ẹ̀rọ yẹn sùn jù lọ. Ọlá ìlú lèṣù wá. Ọlá ìlú lèṣù wá. Èṣù ọ̀dàrà kì í ṣe Sátánì. Ọlá ìlú lèṣù wá. Onílé oríta o, agọ̀ǹgọ̀lágọ̀, ọ̀làmọ̀lámọ̀ bàtà, ọ̀fẹ́ bàtà kújọ́ lámọ̀lámọ̀. Òyìnbó dé, wọ́n wá tán wá o, wọ́n ní èṣù wa ní Sátánì wọn. Olórí ìta o kò jẹ́ ṣì wá lọ́nà. Ẹ jọ̀wọ́ o, níbo ni wọ́n ti jọra? Èṣù wa o, agbọ́mọlà ní o. Èṣù yìí o kì í ṣe ọ̀tá wa. Hey, bèbí ti ṣẹ́jú o, àwa ò pé èṣù ọ̀daràn ní Sátánì ń bọ̀. Ọlá ìlú èṣù wa, ọlá
Oh, really? Ara lè wá jà nìyẹn o. So, Ọlá Ìlú ni another version la gbé wá fún yín yẹn o. So, kí lẹ feel nípa ẹ̀? So, you're in New York as well? Tẹ̀sí ẹ̀ fi lè dá Harlem mọ̀. Ọlá Ìlú, your baby was with your baby. Oh, okay. Ah, ẹnu ọ̀sẹ̀ díẹ̀ náà bọ̀ ara ilé náà ní ṣe ni wá. That's nice. I'm glad to hear that. At least kò ní jẹ́ èmi nìkan mọ́ báyìí. Àti pé méjì. So, Ọlá Ìlú, your baby. Ẹ̀yin tẹ́ máa rí ìyàwó tẹ́ máa kọ ìyálé sílẹ̀. Eh?
Ẹ má worry, èmi náà máa ṣe fífi orí ilẹ̀ wà. At the moment, Òtúrúpọ̀n méjì ló ń lolẹ̀, but Ọláìlú will always be in my heart, will always be my baby, will always be my love. So ẹ má worry.
Ọlá Ìlú will always. Yes, so
Will always be your first. Ṣe ẹ kó rí nìyí. Well, a ṣe space fún other ones nínú heart wa náà. Ṣùgbọ́n the first one bẹ́ẹ̀, yeah.
All right. So, Bàbá Àkàrà, abẹ́ ní ṣí máìkì lẹ́nu, ẹ pẹ́ díẹ̀ tún ní sọ̀rọ̀, ṣe fẹ́ jẹgba lẹ́yìn tẹ́ bá san fáìtọ̀, ṣe rántí kòbókò ọjọ́ sí ó sì wà ńlẹ̀ o. Kòbókò ọjọ́ sí sì wà ńlẹ̀ o.
Hey.
Bàbá Àkàrà ò fẹ́ bá wa sọ̀rọ̀. Anyway, bàbá mi Chaka, ẹ ṣé gan ni, mo appreciate it. I'm glad pé ẹ like it. So, my old name is Alajoke, and you can still find my catalog, my older catalog, on Alajoke on streaming platforms, on Spotify, iTunes, Audiomack, and the remaining kí ló ti ń pè, streaming platforms. I have not been able to change my name there yet. But for this new album, you can find it on my website, tojubokun.com, or you can go on Bandcamp if you don't feel like you want to purchase the entire album. Maybe you just like kí ló rí tí gbogbo yín like Òtúrúpọ̀n Méjì. Maybe you only like Òtúrúpọ̀n Méjì. Then you can go on Bandcamp and just go get. Okay, Baba mi. Hopefully I just got lucky. Somebody invited me. So if I get that, sure, why not? I will let you know. So at least it would be nice to have someone that actually understands what I'm saying. Because most of the alcohol so it would be nice to have someone who actually understands the message in the audience. So yes, you can find this new album on my website. Oh, I was saying, if you cannot afford, or if you don't want to, if you don't like all the songs, you just like maybe one or two, you can actually purchase that on Bandcamp. Only what you want. And it's just $2 per song. But if you want the whole album, it's $20. And you see, those of us that cannot afford it at all, you can also help to share the music so that people who can afford it can actually purchase. So that that way, when we reach the threshold, after we've reached where we're the goal, I haven't mentioned the goal yet, but it's still up in the air. After we have reached the goal, then we can now put it on streaming platforms for everybody to enjoy. But for now, it's only for sale. So the sooner we're able to put it out there for people to buy, ká tètè dé, ká tètè ta, however many copies we're supposed to. Oh, wow, ìyá mi Ajíṣẹ́bọ, wow, ẹ join wa lénìí, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. So you can definitely go and share the music so that other people can also purchase, so that ká lè tètè dé threshold yẹn, ká lè bá fi sí orí streaming platforms so that everybody can enjoy the music. So now that we've listened to the entire album, For the latecomers and ìyá mi Ìbíyẹmí tó sọ pé àwọn fẹ́ gbọ́ Òtúrúpọ̀ Méjì. We need money to produce. Yes, so we need your support to continue to make this type of music independently so that, and gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Yes, bàbá mi, kò sí problem. A ṣì wà ń bí báyìí. So we need your support, ẹ dákun, please. Financial support. Don't just make me come here and be performing and you will not support me where it matters. Ẹ dákun, please. So I will continue to give you good music, but as long as you continue to support me. If you don't support me, mi ò lè máa jẹ gbèsè torí pé a sọ pé wọ́n rán mi sí rán mi, mi ò lè máa jẹ gbèsè. So ẹ dákun, please, I need the support. So thank you very much. So I don't know if anyone has a request from all the 13 tracks from Gbogbonìṣe. If you do, now is a good time for you to make the request so we can carry on with the show. If not, then we can always call it a day. To read, today is all about Gbogbonìṣe, the review. This said, ẹ̀yin náà lẹ fi sí mi lẹ́nu, so now I can't get rid of it. I can't get rid of it. I can't get rid of it. Sorry. Mo ti embody ẹ̀. So if you have any requests from Gbogbonìṣe, this is your opportunity to request. You will pay. Ẹ má worry, màá sanwó.
Ṣáwa lè request?
Ẹ nà ẹ kì í ṣe part of audience ni, ṣe bí audience ni. Ẹ lè request.
Mi mọ.
Ah ah. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ request.
Ọ̀pọ̀ àwọn tí wà ní látàárọ̀. Ah, no, mo mọ̀. Ah, mo mọ̀ nǹkan tèmi fẹ́ request. Ẹ̀yin náà mọ̀ nǹkan tí mo fẹ́ request. Ẹ̀kọ́ ń ṣe bẹ́ẹ̀ pẹ́ mọ̀ ni.
I don't know.
Àwa ní
A lot of people ti request èyí tó fẹ́ request, ẹ play ẹ̀ fún wa. Ebi a lot of us ti
ìyàwó wa tuntun.
Yeah, but ẹni tó initially request ẹ̀ gan, ó dẹ̀ dùn mí pé wọ́n ti kúrò ní yàrá. Oh well, I guess if she comes back,
Àbí o.
if she comes back, we'll play for her again. So, ẹ̀yin ará mi, ẹ gbà yí ẹ tọ́ wò.
Da, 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 da. Tèrè-tèrè àánú gbogbo àwo. Ìyẹ̀rẹ̀ dìyẹ̀rẹ̀ àárọ̀ gbogbo ìṣòro ọ̀fẹ́. Ọ̀tọ̀ ènìyàn ìbá pé ní lọ́rọ̀ láì jẹ́. Ojú di méjì a sì máa wòran. Ẹsẹ̀ di méjì a sì máa rìnà. Bèbè ìdí ìbá di méjì àjòkó lórí ẹni ìṣòro ọ̀run. Ìṣòro ọ̀run. Ẹ wá bá wa tún ilẹ̀ yìí ṣe o. Ṣomi ni wọ́n ń ta sílẹ̀ ní àwa ọmọ ìṣòro ọ̀run.
Terrible days. Ẹ ṣé jàre. Thank you, DJ Collins.
Ọlọ́run, ìyá tójú mo ẹ máa ṣe remix orin yìí.
Thank you.
Ọlọ́run, ẹ gbọ́dọ̀ ṣe remix. Báwo lẹ ṣe máa stop orin níbi tó ti wá ń dùn yẹn? Ah, Ọlọ́run, ẹ máa ṣe remix ẹ láyé àti ẹ lè gbà. Ah, ah. Ṣé mọ̀ pé ìjọ́ tí mo kọ́kọ́, ìgbà tí mo ra orin yìí, tí mo kọ́kọ́ lọ gbọ́, ìgbà tó wá tán, mo ní àṣé 1 minute ni ìyá Ọmọládé forin yìí ṣe ni. Mo wá lọ wo minute ẹ̀, mo wá rí i pé mo wá rí i pé 3 minutes.
One minute ni o. One minute ni o.
Ah, ah.
Mo ní ó ṣe wá short létí mi báyìí bí ẹni pé kò ju 1 minute lọ. Àṣé 3 minutes plus ni. Kò tiẹ̀ dàbí, kò dàbí orin tó tó 3 minutes. Ẹ bíi pé kí n máa gbọ́ lọ orin yẹn gan, á wò pé kí ló dé, mo fẹ́ gbọ́ mi pa nítorí Ọlọ́run. Ẹ Ọlọ́run, ah, I love that song. Mo love ẹ̀ gan.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ìyá mi.
Ẹ parí iṣẹ́ sí i lára.
Then mo kàn mo Ẹ ṣe gan ni. Then mo kàn tún fẹ́ sọ ni pé ládùrú bí àwọn èèyàn sọ pé àwọn like orin yìí tó, kó jẹ́ pé for the past 2 weeks tí orin yìí tó ti jáde, only two people nìkan ni wọ́n lò fún ní orí social media. And we had like how many people níbí báyìí tó ń sọ, "Oh, ó dùn, ó dùn, we love it." Only two people péré. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Orin tí gbogbo wa sọ pé I like, I love.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Torí we do better, ẹ má worry.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa lò ó. Tẹ́ ẹ bá lè jó, tẹ́ ẹ bá mọ̀ jó bí irú àwa báyìí, ẹ gbé picture yín sí i, kẹ fi music sí i.
Àtàwọn
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbórúkọ, tẹ́ ẹ fẹ́ gbójú yín jáde, ẹ gbé picture òrìṣà kan, kẹ gbé síbẹ̀, kẹ fi music yẹn, kẹ fi tì í lẹ́yìn.
bí àwa báyìí.
Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa lò ó. Orin ò lè dùn báyìí. Ẹ ìyá Maládé, ẹ lọ kọ date nílẹ̀, ẹ máa gba award lórí orin yìí. Orin òtúrúkù méjì yìí. Ọlọ́run, ẹ máa gba contract ńlá kan tó máa pè yín pé kẹ wá perform orin yìí.
Àṣẹ o!
Ọlọ́run, owó ńlá ńlá ńlá.
Àṣẹ o!
Àṣẹ.
Ẹ lọ kọ date yín lẹ̀ pé mo sọ bẹ́ẹ̀.
Ẹnu yín làṣẹ wà. Ẹ ṣé o, àṣẹ, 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 àṣẹ o.
Ọlọ́run, because orin yìí, orin yìí kì í ṣe
Mo ti mú bẹ́ẹ̀ mi ti kọ́ sílẹ̀.
Kọ́kọ́ bàbá Grammy.
orin orin yìí kì í ṣe orin lásán, orin Grammy ní bí àṣà èèyàn wa kan. Orin Grammy lórin yẹn, ọlọ́ka má parọ́. Tó bá sọ pé orin ni orin Grammy.
Oh my God.
Ọlọ́run. I love this song. I Sherry, loving this song is just an understatement. Mi mọ irú òyìnbó tó lè fi qualify kẹ tẹ fi máa mọ bí mo ṣe like orin náà tó. Ọlọ́run.
Yeah, àdúpẹ́.
But ẹ má worry. Ẹ ṣáà máa sọ pé ah, ẹ dẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ o. Pé ah, orí inú ròtú dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn.
Ọlọ́run.
A máa sọ pé ẹ sọ bẹ́ẹ̀ o, ẹ sọ bẹ́ẹ̀ o.
Ó máa ṣẹlẹ̀. Ó máa ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè.
So so ẹ jọ, ẹ tẹ bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́, I mean, kò ní make sense ká máa sọ pé I enjoy àwọn orin yẹn ká dẹ̀ má lè support art in any way. At least tẹ́ ẹ bá lè rà, ẹ ṣáà lè share. Tẹ́ ẹ bá lè share, ẹ ṣáà lè lò one way or the other. Like so you ọ sọ pé orí dúdú ló máa ń mú orí yá. 2 weeks, only two people.
Orí dúdú báwo? Ẹ ti dé o pẹ̀lú òwe yìí.
Inú dídùn, inú dídùn,
Orí inú dídùn, inú dídùn.
inú inú inú.
Sorry, inú dídùn ni mo fẹ́ sọ jàre. Inú dídùn, inú dídùn ló ń mórí yá. Sorry, èmi náà fẹ́ di bàbá àkàrà ní ẹ̀ tó sọ.
Èyí ló ń sọ nínú èwo lẹ ń ṣe ń bẹ̀.
Bàbá àkàrà tó sọ pé ànífẹ́ lè sọ.
Àwọn náà di àǹtí Rámọ́tà kalẹ̀ ni.
So inú dídùn ló ń mú orí yá, all right? I am happy to come out here to come perform, but if I'm not getting the support that I need, ó máa rí bákan bákan. I will still do it though, because iṣẹ́ ta fi rán mi ni, I have no choice. I have to do it. But please, my people. Sherry Ebi àwọn ìyá mi, last week we had an interview with some people in Uganda. My very good friend, Patty Wright. Uganda people want to steal me away from you. Ẹbí wọn mi ò parọ́. They're about to take me away from you. Tí ẹ bá mọ iyì mi, somebody else will take me. Wọ́n dẹ̀ mú mi lọ nìyẹn. Mo ṣe what? Mo lọ nìyẹn.
I go where they want me. After all, dúdú ṣáàṣì ni wọ́n.
Ojú yẹn lọ.
So if you people do not appreciate my work, if you don't show your appreciation, I mean, tẹ́ ẹ bá lè ra orin, fine. Ẹ tún lè share, ẹ tún lè lo orin. Come on. Like, kí ni, what exactly is the problem? What exactly is the problem? Ẹ jẹ́ ẹ dákun, ẹ support, okay? So as you play Oturupon Meji, I don't know, does ṣé a tún ní any other requests? Bàbá Àkàrà, so ẹ ní ṣí mic yín, ẹ máa jẹ́ gbà o, ẹ mọ̀ pátó rí yín ṣì wà lọ́wọ́ wa. Hmm? So who wants to make another request?
Thank you.
No other request? Bóyá a lè rojọ́ wíníwíní wa díẹ̀ ká tó máa lọ. No other request? Going once. No other request? Going twice. Màá ti fẹ́ lórí kẹta kẹ. No other request.
A lè fi ṣekúṣe conclude ẹ̀. Yes.
Ìṣekúṣe o.
Ẹ jẹ́ ká fi ṣekúṣe round up.
All right. Ìṣekúṣe it is. Oh, by the way, kí n tó play Ìṣekúṣe. Next week, hopefully next week, mo máa. Anyway, I don't really need to announce it. But anyway, I'm going to be dropping something on YouTube. So if you're not following me on YouTube, hello, follow me on YouTube. It's actually the listening party, which is very interesting. Kẹ́ wá gbọ́,
Ẹ lọ subscribe o, ẹ dákun, ẹ bá wa subscribe lórí YouTube Ìyá Tójúbokùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá dẹ̀ àrántí sọ fún wọn pé kó follow gbogbo ìgbà tá fi ní 18 whatever, but whatever, mo mọ̀ pé wọ́n máa follow ṣá. Ẹ̀yin tẹ́ bá ṣì wà ń bí, tẹ́ bá tí follow, ẹ dákun, ẹ bá wa follow page yìí o, so that anytime tá bá ti ń ṣe show, ẹ lè máa rí wa o. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ continue.
Ẹ mọ̀ pé baby lawyer wa náà wọlé ṣá. Even though it was temporary. Ṣé gbọ́ mi? Anyway.
Baby lawyer wa wo?
Àmì ò lè máa sọ yẹn bí wà tí ò bá ti yẹ yẹn, má worry. So,
Ó ti yé mi, ó ti yé mi.
Okay.
Ẹ jẹ́ ká wọnú ibẹ̀ yẹn náà kẹ́ tó máa sọ, ah, ìyá yìí gẹ̀ẹ́sẹ̀. Ẹ jẹ́ ká wọnú inú kọ́nà wa náà nà.
I know. Anyway, ìṣekúṣe.
Ọkọ mi o, olólùfẹ́ mi, àyànfẹ́ mi o, olórí mi. Ṣé jẹ́ òní tó mọ́ ni o, ọdún 4 ló ń lọ yẹn. Ó ti àwọ̀dọ̀ mi mọ́, ṣó yẹ kó lè tó yẹ ni? Bá tì mí síta o, bá tì mí síta, mi ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ kú ṣe o. Bá tì mí síta, bá tì mí síta o, ọkọ mi, bá tì mí síta. Mi ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ kú ṣe o. Bá tì mí síta. Ṣé mi ò dùn ún mọ́ ni? Ẹ̀rí ọmọ mẹ́jọ. Àbí owó tí mi ò ní ní o. Ṣebí Ọlọ́run ní ṣọlá. Ṣé ìfẹ́ wa tí wá tán ni o? Ọkọ mi jọ̀wọ́ sọ fún mi.
Ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ kúṣẹ̀ o, má tì mí síta. Ẹ má tì mí síta o, ọkọ mi, má tì mí síta. Mi ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ kúṣẹ̀ o, má tì mí síta. Ọyá súnmọ́ mi ọkọ mi, jẹ́ àjọ ṣeré ìfẹ́. Má ṣe bínú sí mi o, má tì mí síta. Ó fẹ́ mi mọ́ra, gbé mi sáyà rẹ̀. Olówó orí mi, fẹ́ mi mọ́ra.
Alright, so ìṣekúṣe nìyẹn o, ẹ̀yin ará mi. So àfi tá a bá kàn dẹ̀ fẹ́ máa rojọ́ ló kù báyìí ṣá. Bóyá actually since tá ti ní orin tó lè máa jẹ́ ká máa lọ sílé nísìn, bóyá ká kúkú fìyẹn máa fi ṣe lọ.
Ẹja rántí ilé o, ẹja rántí ilé, ẹja rántí ilé o, ẹja rántí ilé. Gbogbo ẹni wà lájò, gbogbo ẹni wà lájò, ẹja rántí ilé. Ilé làbọ̀ sinmi oko o, ilé làbọ̀ sinmi oko, ilé làbọ̀ sinmi oko o, ilé làbọ̀ sinmi oko. Gbogbo ẹni wà lájò, gbogbo ẹni wà lájò, ẹja rántí ilé.
Àjò lè dàbí ilé, ẹ jẹ́ ká padà sílé. Ilé bàbá ò gbọ́dọ̀ bọ́mọ lẹ́rù o, ẹ jẹ́ á lọ jà fún ilẹ̀ wa. Ilé ti yá o, ẹ jẹ́ padà sílé, ká lọ tún ilẹ̀ wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sílé. Ilé kókó ń dágbé o, ilé ti yá o, ẹ jẹ́ padà sílé, ká lọ tún ilé wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sílé. Ilé kókó ń dágbé o. Odò tó gbàgbé orísun rẹ̀, ó ṣetán àti gbẹ. Ẹni bá sọ lẹ́nu ńkọ́, ó ṣàbòyà kọ́ ni. Kò sẹ́ni máa tún ilẹ̀ wa ṣe, àfi kí wọ́n gbà á lọ́wọ́ wa. Kí àwọn ọmọ wa má di ẹrú ayé, kí ilẹ̀ wa má dilẹ̀ onílẹ̀ o. Ilé ti yá o, ẹ jẹ́ padà sí ilé, ká lọ tún ilẹ̀ wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sí ilé. Ilé kókó ń dágbé o, ilé ti yá o, ẹ jẹ́ padà sí ilé, ká lọ tún ilẹ̀ wa ṣe. Ilé ti yá, ẹ jẹ́ padà sí ilé. Ilé kókó ń dágbé o. Ilé ti yá o, ẹ jẹ́ padà sí ilé. Ilé nìrẹ wà o, ẹ má jẹ́ asán lẹ́nu o. Ilé kókó ń dágbé kò bàjẹ́ láyé Olúgbọ́n, ẹ
Ti tán náà nìyẹn o. So gbogbo nìṣe la ti gbọ́ láti òkè délẹ̀ yẹn. So ẹ̀yin tí ẹ bá fẹ́ support, to those of you who enjoy the music, please, mo kí yín o. Ẹ káàbọ̀. To those of you who want to support this type of music, if you would like me to continue to make this type of music, please support me by going to my website. The link is in the comment section, tojuboku.com. Or you can go on Bandcamp. If you cannot afford to buy the entire album, you can actually individually buy the songs on Bandcamp. For those of us who can absolutely not afford to buy it at all, you can also play a part by sharing the songs, use it on your, you know, use it in your videos and gbogbo ẹ̀ like that. And then the more it goes around, the more you share it, the more people who can actually afford to buy it will buy it. And then once we reach the threshold, then we can put it on streaming platforms for everybody to enjoy. But in the meantime, we have to push these songs out. If you see a post, you can use the sound. Ká try láti gbìyànjú láti push àwọn orin forward so that we can reach the threshold, so that we're able to put it on streaming platforms for everybody to enjoy. So thank you very much for all your support. Baba Awilo Logun. I don't know if you have something to share with us.
Many much to share with you. I've been on this platform before.
Oh, you have.
Tajọ kọrin, tajọ gbé verse.
Wait, what's your Ghana name again? Is that
Kwesi Appiah.
Kwesi, there you go. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ pẹ́ o, Ẹ ṣe wọlé sí ta ti ń ṣe review látàárọ̀.
Yes, ma'am.
Àti àti fà àti ṣe tọ́gbà àti fẹ́ máa lọlé.
A lọ ja A lọ ja ogun ilẹ̀ Yorùbá ni, so mo wà lórí platform kan.
Ah, tọ̀, Àjàyí Àjàyí la máa jà ọ́.
Àfẹ́ káwọn ọmọ Yámírí àwọn ọmọ Àwọn ọmọ Yámírí yẹn kọ́ overwhelm wa.
Èyà, wọn ò tiẹ̀ lè overwhelm wa ní láyéláyé. Wọ́n lè wọ́n máa gbìyànjú náà ni.
Àwọn tó ń gbàbọ̀dè láàrin wa náà là ń call out.
I know, I know. So yeah, nǹkan tá a ṣe lénìí was a review the album Gbogbo Níṣe.
I'm still looking for a project that we can collab with. I'm still looking at. I'm still thinking.
Sure, I mean, I'm here. I'm here. So whichever, whatever, mo wà ní bíbá gidigbí. Iṣẹ́ ilẹ̀ wa náà ni à ń ṣe. So have you listened to the album? Let me even start from there.
No, I have not. I've been hell busy. I don't like to you.
It's okay. Tèmi bá dẹ̀ tún gbọ́.
But it's the link in your bio.
Yes, it is. Wọ́n dẹ̀ jù náà sínú chat. So you missed it today because we played the entire album and allowed people to give their opinion about it and just talk about it generally.
Okay.
So you really missed, but it's okay. Ó wà lórí website mi, ó dẹ̀ wà ní orí Bandcamp. So Bandcamp can allow you to listen to the entire album before you purchase, if you decide to purchase. Though the purchase will be very helpful, it will help me stay independent and continue to make my music the way I can make it. So the support is greatly needed. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ máa lo àwọn orin yẹn tẹ́ bá ti rí wọn, please go to the icon of the sound and go use sound. I don't know bóyá àwọn èèyàn ò mọ̀ lò ní o or what not. Kó jẹ́ pé only two people in the entire 2 weeks that these songs have been out nìkan ni wọ́n lo orin yẹn. The song is not going to travel if we don't do what we're supposed to do with the songs. So ẹ jọ̀ọ́, ẹ máa bá wa lo àwọn orin yẹn, kẹ́ dẹ̀ máa bá wa polówó ẹ̀. Those of us that cannot afford to buy it, you can do your part by sharing the songs so that it can go far. The faster it moves, and we'll be able to put it on streaming platforms. So ọwọ́ yín náà ló kù sí. Tẹ́ bá fẹ́ lórí streaming platforms, ọwọ́ yín ló wà. Share, share, share. Share it to people who you know that can afford it. Share it with people who you know will be interested in this kind of music and let it go where it needs to go so that we can put it on streaming platforms.
So ẹ ṣé gan ni gbogbo ilé. Mi mọ̀ bóyá ìyá mi ráyè fún ẹjọ́ wíníwíní lé ní àbí it's already 7 o'clock níbí báyìí, so I don't think àyè ẹjọ́ wíníwíní kan wà because but yeah, fún ọ̀sẹ̀ yìí. So I am on every Wednesday at 8 p.m. Yoruba land time. Join me again next week. Next week I will be performing. This week mi ò perform because we had a music album review. But next week I'll resume performing. Please come with the intention to support. Don't just come and just come for the coming sake. Come and show your support so that I can continue to make this type of music that I think you enjoy. So, ẹ ṣé gan ni gbogbo ilé. I think a máa probably fi èyí ṣe lọ.